Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ẹ jọ̀wọ́ ẹ bá mi hallelujah, hallelujah méje méje, halle, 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 hallelujah. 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 Ẹ ṣètọ́jú ìyá bá jẹ́ Yèyélúwà, ayé bá ṣe yí, Yèyélúwà, bàbá bá wọn yí. Ọ̀pá àpàlà, ó ti sún fáìlì, ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá tó ń pé mo sì nílùú. Àìlá mi ojú àrùn, ẹ jọ̀wọ́ ẹ bá mi àlùkò yẹn, àlùkò ní kí á mọ́ sá. Yèyélúwà ẹlẹ́ ò mọ̀ rí o. Ẹlẹ́ ò mọ̀. Bóyá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ bá mi gbé Yèyélúwà yìí lárugẹ. Ọmọ nígbà gbé lárugẹ. Yèyélúwà Musiliu Babátúndé, bóyá báyé bá ṣe yíyẹ, Yèyélúwà ká máa bá wọn yí. Ọ̀pá àpàlà, ó ti sún fáìlì, ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá tó ní pé mo sì nílùú. Àìlá mi ojú àrùn, ẹ jọ̀wọ́ ẹ bá mi dàdúgbò yẹn, àlùjọ ní kí á mọ́ sá. Ìyálájé general, ẹ bá mi ṣètọ́jú Yèyélúwà. Obìnrin àkọ́kọ́ gbogbo ilẹ̀ Yorùbá, Yèyélúwà. Bóyá Naomi bá sọ fún wọn wípé olórí bàbá wa Babátúndé Ọ̀jájá, ọmọ wúrà ọlá.
Láti àlùjọ yẹn, àlùjọ ní kí á kọ́ sá. Ìyẹ́lúwà, ẹ bá mi ṣètọ́jú ìyálájẹ tó ń tọ́ ìkọlá pé tó bá wá ṣe bẹ́ẹ̀ àìlá ọ̀dẹ gbégbé mo dẹ́ dúró tán. Ìyálájẹ sẹ́ni tó ṣàkóṣàkó wọn sínú adé wa. Omele nìkan ni mo fẹ́ nítorí kábíyèsí Ọ̀jájá. Síkírù ẹni tó lù wá bá fẹ́, ẹni tí ò bá fẹ́ yìí yóò wulẹ̀ parẹ́ máyé lára. Omele máa lọ́rọ̀ òjò ọ̀gá oníṣẹ̀kẹ̀rẹ̀ pátá ní òfúri. Túndé ọba Ògúnwùsì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọmọ Ọ̀jájá. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọ̀jájá. Wọ́n ní kì í ṣe mọ́tò tuntun mọ́, mọ́tò tuntun ni màá gbé lọ. Kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Bóyá àìláfẹ́tí síbí ẹni ń fẹ́rẹ̀ kó yọ fún onírè kò. Ẹni fẹ́rẹ̀ kó yọ fún onírè òwe. Mo bá onírè lọ. Òwe. Mo bá onírè lọ. Mo bá onírè lọ. Ẹni fẹ́rẹ̀ kó yọ fún onírè òwe. Bóyá Mùsùlùmí nítorí ohun tí kábíyèsí ṣe fún mi sẹ́. Bóyá ìjó wa Babátúndé ìlú wa àgbọ̀tẹ́mọ̀ gbàgbé mi. Ìwé dàgbà fún sọ̀dí ẹ̀ dápẹ́ gbúdọ̀ bí ìgbé sílẹ̀ jọ jẹ́ kí n kò ṣe é. Bóyá gbé bọ́ọ̀dì yẹ Mùsùlùmí gbé bọ́ọ̀dì yẹ. Mọ́tò tuntun wọlé. Saheed Balógun. Ìyá rẹ̀ ń bò. Bàbá àgbẹ̀rọ. Bàbá ẹlẹ́ṣọ̀. Ọ̀rọ̀ ni. Wọ́n ní àgbà. Wọ́n ní àrólé. Wọ́n ní àrólé. Ọ̀rọ̀ ni. Ọba àdìmúlà. Ọ̀rọ̀ ni. Ìròyìn. Ìyálàjẹ. Ọ̀gbọ́dọ̀ fẹjọ́ mi ẹ̀ pẹ̀lú. Kábíyèsí ọ̀ọ́nìrìṣà ọmọ wúrà ọlá ọmọ ọ̀pálógún. Ọkọ lórí mọ́rẹ́ ní kànáà omi Ògúnwùsì. Kómele márùn lárọ̀ jù bàbá Túndé. Ọkọ sílẹ̀kùn ọlá o, Naomi. Ọkọ sílẹ̀kùn ọlá. Sílẹ̀kùn ọlá kò rọ́kú sọ́gbà lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Sílẹ̀kùn ọlá. Queen na Naomi mi. Yèyé Lúwa wọ́n ti kọ́ lé ẹ́ wọ́n lè máa lójijì rárá ni. Yèyé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.